Pé ẹ má mọ̀ àbáwá rí ìzẹ̀ alájí wa zo wà lẹ́kú tó wọn sálámù ló wọn sálámù o mọ̀ gbogbo nǹkan ẹ tẹ̀ kọ́kọ́ kí mi náà, ẹ kí mi, ẹ jẹ́ tí mo bẹ̀rẹ̀ wà lẹ́kú sàlá àbáwá rí fún wa gbogbo nǹkan wọn mọ̀ fún aya ńkọ́ pé gbogbo ẹ lọ wẹ́rẹ́wẹ́rẹ́, kò sí wàhálà. Ó lámúra bíi Fúlàní báyìí dọ̀rọ̀ lọ. Ṣòkòtò tẹ́ wọ ọ̀pá mẹ́fà lẹ́ fi rán ni. Wà ní tẹ́ sọmọ́ sámísà lẹ́ ti rà ní. Gbogbo ọ̀gbọ̀n ọ̀pá méjì ni wọ́n fi rólẹ̀ bó ṣe wà yìí o. Yẹn tẹ̀ tí wo ṣòkòtò yẹn náà, ẹ jáwé lẹ́gbẹ̀ẹ́ tèmi náà. Àbáwá rí mo jú báyìí, mo sàyìn mo lè wá lọ báyìí lọ́rọ̀ kan. Ẹ lọ wá sí ẹ fẹ́ lọ ṣe gangan wá sí yẹn náà. Ẹ káàbọ̀, ẹ lọ wá sí ṣe ti mú síbi yín dání. Ẹ kí lẹ ti ṣe ìnáwó tá lọ́njẹ́ ẹ̀jẹ̀ kẹ́ ilẹ̀ kó gbogbo síbí sápò. Mo ṣe ń yọ, mo ń wọ̀ yìí ni mo ń kó bẹ̀rẹ̀ kó síbí àpò, kò sí wàhálà.
Òtútù ni ó sáré.
Ẹ kèmí ìdáyìí mọ̀ ni kò sí wàhálà lọ́rọ̀ kan. Ó ti ẹ ṣáà máa pẹ́ tètè máa lọ wá sí kẹ tó múra náà tó lọ já. Ah, mi ní wákẹ́ pẹ̀lú yòkòtò gbọ́n pé tẹ fẹ́ dóúnjẹ sínú yòkòtò náà ni ọ̀pá márùn tẹ fi rán ṣòkòtò yìí lásán ni. Ẹ wá kó sí bàtà tó yẹ pé bàbá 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 látú tó tún bàbá mi lórí. Ẹ jẹ́ ẹ tú gbẹ́sẹ̀ lọ. Ah, Ọlọ́run kábíyèsí, Ọlọ́run ó yá gbé fún gbé ọyá soft knuckle, soft knuckle, soft.
Bàbá ló ń tọrọ fún mi.
Ah, Ọlọ́run, àwọn òkú ló soft knuckle, kò sí wàhálà ń gbà ẹ. Àbáwárí àbáwárí, ẹ má pẹ́ kẹ́yìn ọlágùn fún wa má kábíyèsí Elédùmarè. Àsáfà wàrísì lélẹ̀ ìṣòro Ọlọ́run. Ẹ lọ́kọ́ ṣọ́ọ̀kì òkòtò ọ̀pá márùn-ún yìí tó Ọlọ́run wá gbogbo abájọ táwọn yóò sábà máa ń sọ pé aṣòfin tó náwó àṣẹ àwọn ọlọ́wọ́n bù sínú ṣòkòtò. Àwọn ló ń lọ bí Fúlàní ẹ fẹ́ lọ jagun. Ah, anakun ayé sáwọn tí mo fẹ́ kí ẹ ṣe sà, ẹ máa kí wọn mi jẹ́ pé wọn níbi kó mọ́mọ́ mi wọ́n máa gbọ́ pákó rẹ̀ sí kọ̀tàn bẹ́ẹ̀ náà ọlọ́mọ àjà rí bí kànga tàbá rẹ̀ rí. Ah, abẹ́ tuntun bọ̀ àmì tí bímọ ẹ̀ mọ́dé o.